Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ Bìrìtì, kí náà ń pè ẹ́ ná? Mi ì tiẹ̀ mọ̀ tí mo lè fi ẹ́ pè. Tí Ìyábọ̀ bá tiẹ̀ jẹ́ èèyàn burúkú, ká gbà pé èèyàn burúkú ni Ìyábọ̀. Tí ẹjọ́ ń ṣe pọ̀, ṣé ó yẹ kó o sọ ọ̀rọ̀ tán pè ní secret? Ṣé ó yẹ kó o gbé síta, kó o bẹ̀rẹ̀ sí sọ tẹ́yìn méjèèjì bá ń jà? Tẹ́ bá tiẹ̀ jà ńlé ayé yìí, a máa parí ẹ̀ ni. Kí ló dé tẹ̀yìn ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ tẹ́ wà kákàkiri gbogbo orígun mẹ́rin àgbáyé náà? Then ẹ̀yin ará industry Yorùbá, adójútì ní gidi ní yín. Ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́ kankan o. Ẹ̀kọ́ òṣì lẹ́ ń kọ́ wa. Àwọn ọmọ wọn ò lè wo fíìmù yín, wọn ò lè mọ, wọn ò lè rí ẹ̀kọ́ ẹyọ kan báyìí kọ́ nínú ẹ̀. Bẹ́ẹ̀ gúngò ẹ̀ gọ̀bẹ̀ àwa wí tán, ẹ̀ náà ẹ̀ ń copy ọmọ Mushin, ẹ̀ ń copy ọmọ Èkó. Ọmọ Èkó wo lẹ rí tó ń gúngò gọ̀bẹ̀ kiri? Àbọ̀mọ Mushin wo lẹ rí tó ń gbégò tó ń gọ̀bẹ̀ kiri títì? Hey, ah, ọmọ oró, ah, ìyàwó sórí burúkú tẹ̀ ń ṣe yẹn. You are all fools. Àárí ẹ̀kọ́ kankan kọ́ nínú gbogbo ń tẹ̀ ń kọ́ wa mọ́, especially ẹ̀yin Yorùbá industry. Màmí ìyá Rainbow, Babájídé Kòsọ́kọ́, Yínká Quadri, Ògògó ọmọkúlodò, brọ́dà mi, ibo ni gbogbo yín wà? Ẹ dẹ̀ dojú kíní yẹn, dojú gbogbo ẹ̀ bólẹ̀. Ẹ rí ẹ̀kọ́ kọ̀ọ̀kan àwọn ọmọ mọ́ bọ́n fa nǹkan kan bẹ́ẹ̀, kọ́ múgi, kọ́ múgò, kọ́ mọ́ bẹ́ẹ̀. Wọn ò máa tí ì ṣe fíìmù o. Ṣé fíìmù náà ń kọ́ wa yẹn? Àwa wí tán, wọ́n yin Yọ̀mí Fábíyì. Ó di dandan kí Yọ̀mí Fábíyì parí iṣẹ́ tó bẹ̀rẹ̀. Báwo ni Yọ̀mí ò ṣe ní parí iṣẹ́ tó bẹ̀rẹ̀? Yọ̀mí ló kó bá bàbá Ìjẹ̀ṣà. Ibo ni gbogbo ẹ̀yin ìyá bàbá, gbogbo yín, ibo lẹ wà ń gbà nígbà tí ọ̀rọ̀ bẹ̀rẹ̀? Ṣèbọn ní sẹ́rọ̀sẹ́rọ̀, ó máa ń lẹ́ni tó ń sẹ́rọ̀ dè ní. Ṣèbọn ní tí èèyàn bá wà nínú ilé àbí ní any community, ṣèbọn ní ẹni tó máa ń fi ẹjọ́ sùn. Bàbá ọlọ́fà náà, gbogbo yín, ibo ni gbogbo yín wà tẹ́lẹ̀? Ibo lẹ wà kọ́rọ̀ yìí tó di ńlá? Ó wá di ńlá tán, ẹ wá jáde ní last last minute, ẹ wá ń sọ kátàkátà. Ṣé bẹ́yìn ìyá Rainbow, bàbá ọlọ́fà náà, gbogbo yín, dídé Kòsọ́kọ́, ṣé bẹ́ẹ̀ ṣe ń kọ́ wa ní lẹ́kọ̀ọ́ nínú Yorùbá fíìmù tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ẹ wá ti kọ́ wọn wèrè àtàsínwín, ẹ kàn máa ń ṣoríṣiríṣi ń bẹ̀. Àwa wí tán, bàbá ọlọ́fà náà, ẹni wọ́n ń dóra yẹn ń dóra yín. Ṣáwọn ọmọ wa gbọ́dọ̀ gbọ́rú eléyìí nínú fíìmù ibi tán ti bí wa wípé Yorùbá leléyìí? Fíìmù lẹ́ ń kọ́ wa yìí. Ẹ lọ wo àwọn Yíbò, àwọn English film dó àwọn náà ní tiwọn o, bọ́ ẹ lọ wo ohun tó ń kọ. Ẹ wo lady yìí tó ń pè ní Lizzy Anjorin nígbà tí ó ṣe fíìmù ẹ̀hún Kòfó, Madam kíníkan Kòfó àti kíníkan bet. Fíìmù yẹn kọ́ ọ̀yàn lọ́gbọ́n. Ẹ wo Tóyìn Ayínmákun, ẹ wo àwọn story tó ń kọ, ẹ wo The Ghost, ẹ wo Elevator Baby, ẹ wo gbogbo ohun tó ń kọ́ wa, wọ́n ń kọ́ wa lọ́gbọ́n. Bọ̀tọ̀ wọn tó kù yàmàyàmà yàwítọ̀ yẹn náà tún sọ pé òun ṣe kinní kan rapist. Ẹ wo, ẹ lọ tú industry yín, ẹ lọ tún fọ̀ kẹfọ́ kó mọ́. Ẹ ní tẹ̀ ń kọ́ wa o, ẹ ní tẹ̀ ń kọ́ wa rárá. Adójútì ni ní yẹn Yorùbá industry. Àfi kẹ́ máa bàtà yí ara yín jẹ́ lẹ́yìn, kẹ́ máa ṣèbàjẹ́ ara yín, kẹ́ máa sọ ohun tí ò sí láàrin ara yín. Ilé ayé láti bá kọ̀rẹ́ méjì jà. Ìwọ wá gbẹ́nu gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀, ìwọ ọmọ Bìrìtì idiot, àbí kí náà pè ẹ́? In fact, o lose dignity ayé ẹ pẹ̀lú ní tó ṣe yẹn. Kí Ìyábọ̀ jẹ́ ẹni ibi ni mo tún sọ fún ẹ. Right ẹ ò sọ anything síta ń pa Ìyábọ̀. Gbogbo búburú tí Ìyábọ̀ bá ṣe fún ẹ, kò sẹ́dà tó máa rí mọ́. Ìwọ wá fìtara òfin sọ̀sọ́kùsọ síta. Jọ̀ọ́, my darling sister, kí ló gain nínú nǹkan tó ṣe yẹn? Kí ni àbálọ àbábọ̀? Oríire wo ló ṣe ń bẹ̀ látànà? Mo mọ̀ pé bó ṣe wà yẹn látànà, ó sí lọ́wọ́ ara ẹ̀, torí everybody ló bò ń bàdẹ́. Even though ni mo tún sọ, kó jẹ́ Ìyábọ̀ ò dáa lọ́wọ́ ara ẹ̀, right ò sọ̀rọ̀ ara ẹ̀ síta, right ò ṣe ẹlẹ́yà ọmọ ọlọ́mọ. Wọn lójú tọ̀rẹ́ ò lójú òtẹ̀. Gbogbo yín lórí burúkú, gbogbo yín lójú.
Lẹ̀ ní tìjú, gbogbo ilẹ̀ ní tìjú. Kò síbi tí wọ́n ti kí ń kẹ́yìn alẹ́. Ọ̀rẹ́ méjì máa wà, wọ́n máa jà, a máa ní misunderstanding, àmọ́ kì í ṣe pé bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀, òun ló kù yín kù. Ìkà ni yín, ìkà. Ọmọ Bìrìtìkó, ìkà ni ẹ́. Tó o bá rẹni sọ fún ẹ, jẹ́ kí n sọ fún ẹ lẹ́nìí. Èèyàn jati jati ni ẹ́. Ó dẹ̀ ti go on dead side. Ta ló gbúrú ẹ mọ́? Ta ló mọ ẹ tó ń jẹ́ ọmọ Bìrìtìkó? Ṣebí Ìyábọ̀ yìí ló bring ẹ back to timeline? Ṣebí òun ló ń gbé ẹ kákàkiri lọ sáàrin wọn? Ó wá délẹ̀ tán toró ṣẹ̀ ẹ́. Tó bá tiẹ̀ ṣẹ̀ ẹ́ ni mo sọ. Ṣé right ẹ sọ ìsọkúsọ tó sọ yẹn? Jọ darling, kí ló rí níbẹ̀ báyìí? Èló ló pa o? Èló ló pa pẹ̀lú nǹkan tó ṣe yẹn? Àwa wí tán, ẹ̀ náà ń kọ́ wa ní fíìmù, ẹ̀ wá náà ń Google, ẹ̀ ń gọ́bẹ̀ àwọn ọmọ Mushin, àwọn ọmọ Èkó. Láyé yín kó padà sí lẹ́nu. Àwọn ọmọ Mushin, ọmọ Èkó, à ń Google gọ́bẹ̀. Gbajúmọ̀ gidi ni wá. Wọ́n bí wa níbi tó ti ń bí èèyàn re. Ó àtọ̀húnrìn wá ló ń ṣorí burúkú lọ́dọ̀ wa. Ó lè rí wa ká náà ń Google, à ń gọ́bẹ̀ kiri ní Mushin, à ń Google, à ń gọ́bẹ̀ kiri nísàlẹ̀ Èkó. Kò possible. Ká múra, ká lo góòlù gidi ní tiwa. Ká múra, ká ṣe é rí lọ́mọ. Àwọn òǹṣe yàmàyàmá tá ìṣẹ̀tẹ̀ náà kọ́ wọn ní industry. Irú èmi nísìgbà tí mo fẹ́ kúrò ní Nàìjíríà finally, mo mú ọmọ mi lọ síbi tí mo ti dàgbà lákàlà. Mo ní kó wá lọ wò rírí ayé. Ó débẹ̀, ó wò ó, ní, "Mom, don't tell me you live here." Mo níbi tí wọ́n ti bí mi dàgbà nìyẹn. Wọ́n bí mi, mo túra mi bí ni. Kò sẹ́ni tí wọ́n bí re lọ títì, èèyàn máa túra ẹ̀ bí ni. Ẹ̀ wá náà kọ́ wa ní Google gọ́bẹ̀ nínú fíìmù. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ fíìmù báyìí, gbogbo ayé ti mọ ibi tó ti bẹ̀rẹ̀, wọ́n ti mọ ibi tó máa parí sí. Kò sí suspect kankan nínú fíìmù yín. Ẹ ṣe fíìmù tó lọ́gbọ́n lórí mọ́. Àwọn marketer yín tó ń ta fíìmù yìí kò orí wọn dàrú. Tó bá rówó ṣe, wọn dẹ̀ lọ ṣòwò míì. Ẹ lọ ṣòwò míì, dandan ní ká ṣe fíìmù ni. Fúnkẹ́ Akíndélé nìyẹn. Láti ọjọ́ tó ti ń ṣe fíìmù ẹ̀ wá, kò disappoint mi rí. Jennifer ẹ̀ continuity ń lọ ni, adẹ̀ ń gbádùn ẹ̀ ni. Àmọ́ èyí tó kù, ẹ ṣe yàmà yàmà, rádà rádà, nonsense people. Àwítọ́ ẹ̀ náà yàn ọmọ Mushin, kò ní dá fún yín bẹ́ẹ̀ ṣe náà yàn ọmọ Mushin yẹn. Ẹ má bà Mushin lójú jẹ́, ẹ má bẹ̀ kó lójú jẹ́. Àwọn òǹgúngò gọ́bẹ̀, ẹ̀yin ọ̀rẹ́ òṣì, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀, kò síbi tí ò sí. Àwọn ọ̀rẹ́ játijàti wọ́n pọ̀ bẹ́ẹ̀ káàkiri. Olórí burúkú kan lèmi náà mú wá sí Canada ń bí. Ọmọ afẹ́mi ló padà lọ gbélé ẹ̀. Ó bá wọn tọ́jú ọmọ ni, ó ń wẹ̀ fọmọ mọ́mọ lọ school. Wọ́n ń pè ní grandma, grandma, inú ẹ̀ ń dùn. Wọ́n mọ̀ pé wọ́n use ẹ̀ ni, wọ́n use ẹ̀ ni. Ìgbà tó yẹ pé wọ́n fi ọkọ ẹ̀ níyàláyà owó, billionaire, kòkòrò ajẹnirun lọ̀rẹ́ mi, ó jẹ owó yẹn run, ó wà dẹni tó ń tọrọ owó ní Canada. Wọ́n ṣerú ẹ̀ fún mi, àmọ́ gbogbo wọn náà kábàámọ̀. Mi fi yọ̀ wọn o. Kòrónà mú kan lọ́nu wọn, ó pa á pi. Ẹ̀dá tó bá ń ṣàbòsí láyé, ohun búburú á máa yọ ṣe. Ilẹ̀ ẹbá tó bá yọ̀lẹ̀ dà, ohun búburú á máa yọ ṣe. Kàkà kí nǹkan ṣèmi Àbẹ̀ní irúmọlẹ̀ ńlá, mò ń ṣayé mi lọ ni, fàájì gidi mi ìfẹ́ rí tí wọ́n rò. Àmọ́ wọ́n ọmọ Bìrìtìkò, wọ́n náà mọ bí tára ẹ̀ kù sí báyìí. Ó wá náà sọ̀rọ̀ Ìyábọ̀, ọ̀rọ̀ Dino tí Dino bá do, bàbá ẹlẹ́ran lọ́jà ọba ni kó wá do. Aṣíèrè, àwọn olórí burúkú ọlọ́tẹ̀. Tó bá kọ́lé, tó bá ralẹ̀, wọ́n náà dẹ̀bọ́n náà dẹ̀bọ́n náà sọ̀nà tiẹ̀, kó kọ́lé tiẹ̀, kó ralẹ̀ tiẹ̀. Òun láti envy ọ̀rẹ́ ẹ̀ ni. Ó hàn ní ara ẹ̀ gàdàgbàgàdà wípé owú ló ń jẹ. Ọmọ Bìrìtìkó, owú gidi ló wà lára ẹ̀. Ó fi wọn gbogbo ayé wípé owú wà ní ara ẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ òṣì, ẹ̀yin ọ̀rẹ́ rádaràdà, ẹ̀yin ọ̀rẹ́ jàtìjàtì. Iye máa fọ má ná rẹ kó fọwọ́ ní ènìyàn. Wà lọ ní ọ̀rẹ́. Ta ló jọ̀rẹ́? Ọ̀rẹ́ ní pa ni, ọ̀rẹ́ ní la ni. Ọ̀rẹ́ mi kẹ̀dẹ̀rẹ́ kò ní burúkú tó fẹ́ ṣe fún ẹ nílé ayé. Ṣùgbọ́n tí ó bá mú ọ̀rọ̀ ẹ dání níbòmíì, wàá béèrè pé ta ló ṣe ẹ́ báyìí ni. Ikú lé ò pa ni, tòde ò lè pa ni. Kí ló dé ẹ ṣàgbéjẹ́ mọ́wọ́? Agaga wa Yorùbá, tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ ó ti pọ̀ jù. Ká bàtà yí ara ẹni jẹ́. Ọlọ́run kọ́ gbogbo tọ́lọ́run kọ̀ jù láyé ni àbòsí. Kò kí ń jẹ́ kí èèyàn ní lọ síwájú, ó máa ń ba tèèyàn jẹ́ ni. Torí ìdí èyí, ẹ lọ change, ẹ ṣàgbéjẹ́ mọ́wọ́. Ẹ̀yin ẹni bí ẹ̀yin ìkà.
Ẹ̀yin játijàti ẹ̀dá, ẹ lọ́n ti máa pè yín padà. Mo wà lórí live, máa pè yín padà. Ẹ lọ change, ìkànnì yín. Ta ló gbúrò ọmọ Bìrìtìkó? Fíìmù tó ti ṣe ọmọ Bìrìtìkó years back, ó ti lọ gé ọyàn, ó ti gé fùrọ̀, ó ti gé kùn. Ta ló dé mọ̀mọ́? Wọ́n tún bring ẹ back to timeline. Ó wá ní bọ́ọ̀rìn wọn ọba ẹ. Ẹ̀yin ìkà, Bìrìtìkó olórí burúkú játijàti, adójútì ni ọmọ odójútì àwọn tó wà ń bẹ̀ tó jẹ́ èèyàn gidi. Ṣé o ti gbá tó fẹ́ gbà báyìí? O rò pé gbé fùrọ̀ Ìyábọ̀ síta. Wọ́n kọ́kọ́ lò lójú ti tó rẹ̀ ẹ̀ ni. Èmi ò ń dójú tọ̀ ọ̀rẹ́ mi torí tí bá sọ àṣọ ó ò mọ́ ni ọ̀rẹ́ Àbẹ̀ní ni, ọ̀rẹ́ Bọ́lá ni. Ẹhẹ́, àjọ lójútì ni, àjọ ní ojútì ni. Àwọn kankan wà tó jẹ́ wípé tọ́rẹ́ ẹ bá bá ẹ jà, lákọ̀ wò kó ṣe gbogbo nǹkan nìyẹn ń kọ̀, kò dẹ́ ṣe gbogbo nǹkan nìyẹn ń gbọ̀nù lára, kó ṣe ta ilé sọ̀rọ̀, kó ṣe ta ilé jà. You just want peace to reign. Ó fẹ́ kí peace lọ ni kò lọ́n tiẹ̀ ò ní time. Tó bá tó àsìkò, bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ò tó àbà. Ayé àmọ́ ẹni tó jẹ́ níbi láàrin ẹ̀yin méjèèjì. Wọ́n á mọ̀ èyí tó dáa, wọ́n á mọ̀ èyí tí ò dáa nínú gbogbo yín. Ẹni pọ̀ tó bá ń bára wọn jà, wèrè méjì ò lè ṣọ̀rẹ́. Mo ní ọ̀rẹ́ kan bí bàyà ń pè lásùkẹ̀. Tí bá bẹ̀rẹ̀ wèrè gidi fún gbogbo àwọn ọ̀rẹ́ wa tó kù gan, máa sọ níwọ̀ ló lè bá Bọ́lá ṣe, ìwọ nìkan náà ló lè bá ṣe. Tí bá ṣe wèrè fún gbà mí, ọkọ ẹ̀ ló máa ń parí ọ̀rọ̀ wa. Mo dẹ̀ máa sọ bó bá yẹ, máa da ogun ẹ̀rú ni, a máa yanjú ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Òun náà ní àwèrè ti dé, ó ti gùn, ó máa fi mí lẹ̀ sáàyè mi ni. Tára mi bá dẹ̀ wálẹ̀, mú lọ bá nǹkan mi. Ẹnìkan ṣoṣo tí mo ní nìyẹn. Máa gbé yàrá yẹ, máa gbé yàrá yẹ ṣe pé gidi ni. Tọkọ ẹ̀gán máa wò ó pé ah, Abẹni ti bẹ̀rẹ̀ ṣáàfilẹ̀. Ọkọ ẹ̀ máa bring àwọn méjèèjì. Ọkọ ẹ̀ ra mọ́tò fún wọn bí yàrá yẹ rẹ̀. Mo bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú ẹni fún mi lówó mọ́tò tèmi ṣọ́ọ̀ṣì èrè. Mo ní ṣòwò oníṣòwò lòun fẹ́ mi. Mo ní kò sí tó kọ ẹ̀ fún mi lówó kí n fowó kun. So that is how it's supposed to be. Nígbà tá a rí jẹ, kò sẹ́ni tó rí wa. Ìgbà tó bá dẹ̀ ń dùn, kó jọ máa dùn mọ́ wa ni. Mi wá sọ pé àárín ẹ̀ òun lọ́kàn lẹ́sìn, èmi dá wà bí kò sọkọ tèmi ń bí kí wá máa envy ẹ̀. Kí ni mo fẹ́ gbà nú ẹ̀? Kí ni mo fẹ́ fi ṣe? Kí ló wà nínú ẹ̀? Ó wá lẹ́mìí jọ́kọ̀jú mi 90 90 yẹn ló ṣì ń wọ́ọ̀dì sùn. Gbogbo wẹ̀rẹ̀ ni mo ṣe fún bá ń gbẹ́rù mi, kò múlẹ̀ fún mi. Bẹ́ẹ̀ mi náà bá délé, máa palẹ̀ gbogbo ẹrù ẹ̀ mọ́, mo ń lọ lé mi ni. Wọ́n ò dẹ̀ bí kú kó sọ̀rọ̀. That's what they call friends. A máa ń jà ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, àní sọ̀rọ̀. Ó lè jẹ́ òun ló máa pè ní wéré, ibo ló wà, mo ní ìdí kíní kan o, gbàkọ̀ àwọn kan. Ìyẹn ò ní kí ará àjẹ́ kẹta kó gbọ́ ohun tó ń fàjà wa. Ìyẹn ò ní kára alẹ́ kẹrin. Wọ́n láàbúrò mi kan àrí ìkẹyìn á ní, "Ah, àwọn wèrè méjì ẹ ti bẹ̀rẹ̀." Ìyẹn máa ra ń wò wá, ìyẹn ò ní dá sọ̀rọ̀ wa. And that is how it's supposed to be. Ìsìlágọ́ bó ṣe wà yẹn, ọ̀rẹ́ mi ni ajájọ́rò lọ. Ìgbà mi tó bá pè bá máa gbéra wa ṣépè ní èmi àti ẹ̀. Ó lè ní lọ́jọ́ bíi mélòó kan, Abẹni ẹ, mo tiẹ̀ ní kí n sọ kíní kan fún ẹ̀, máa àbó ìṣe èrè ni. Ó dẹ̀ lè jẹ́mi náà ni máa pè é. Childhood friend mi, àwọn childhood friend mi nìyẹn. Ọ̀rẹ́ mi ní bọ́ ọ̀rẹ́ mi jà láyé kí n sọ nǹkan kan nípa ẹ̀. Ó dàbí ọjọ́ kan tèmi àti kan jà tó ń parí ìjà. Mo ní ẹni tí mi ò bá mọ̀, mi ò lè sọ nǹkan kan pa ẹ̀, and which is fact. Ẹni tó bá mọ̀ yóò ní ìdá tí máa sọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ kó sọ pé o fẹ́ mú inú ayé dùn, o fẹ́ torí ọmọ ọ̀rẹ́ àtọmọṣẹ́ ẹ̀ wọ́n ń jà. Ìgbà yẹn ló wá gbéra, ló wá gbéra, ló wá ń dá sọ̀rọ̀ wọn torí oní pẹ́pẹ́sẹ́ kó máa bọ́ ọ̀gá ẹ̀jà. Kí ló kàn ẹ́? Òrìṣà bó lè gbè mí ṣe bí mo ṣe dá mi. Tó bá lè parí ọ̀rọ̀, má dákun, fi wọ́n sílẹ̀. Tó bá yá àrẹ̀jà láàrin wọn, ó wá ń fi torí pé wọ́n sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, kò sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, ó wá bọ́ta, ó wá gbọ́rọ̀ lọ gbé bá Gistlover. Ó rí pa apani èèyàn nìyẹn, adójútì ni ọ̀rẹ́, aláìní tìjú, ìkà ọ̀dọ́rọ́, ìkà ọ̀rẹ́, àṣetánì, ẹni tí ò yẹ kíyàn súnmọ́ rárá rárá ní ẹ̀wọ́ ọmọ bìrìtì idiot àbí kí náà pè ẹ́. Kíyàbọ̀ tiẹ̀ jẹ́ èèyàn burúkú. Kò sẹ́ni tó sọ pé Ìyábọ̀ kò sẹ́ni tó perfect. Irú èmi ń sẹ́ni tó bá máa bá mi ṣe àmúra torí I don't take shame and I say that it is what it is. It's either you take it or you leave it. Take me the way I am or you go on your desert. Mi ò rán ẹ. Gbà mí bó ṣe rí mi. Kò sẹ́dá tó wà láyé tí ò ní bọ̀tì. A máa manage ara wa ni. Gbogbo wa láti manage ara wa ni. Kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. Bóyá ariwo lèmi máa irú èmi ń sìn, Ariwo of Lagos ni mí. Mi ò dẹ̀ mí nẹ̀. Ibi tí má ti pariwo mi sí, ibẹ̀ ló mọ. Ibi tí má ti sọ̀rọ̀ mi sí, ibẹ̀ ló mọ. Mi ò rántí pé nǹkan kan pè mí àti ẹ̀pọ̀ lọ́la. Mo lè rí ẹ lọ́tún láti sọ pé èwo ló ṣe, and that is me. Ìbínú yẹn tó bá ná lápá tension, mi ò ní bí ṣe wà mí lápá tension torí mi ní rí tiẹ̀ rò. Bí ṣe máa ṣe fàájì inú ilé mi ni màá máa ronú. Ẹ̀dá tó bá ń gbọ́rọ̀ lọ́rọ̀ sọ́kàn, ọmọ tó lù ẹ̀bí olúwo tí ìrántí wọn tán, awájọ́ ọ̀rọ̀ ọ̀rẹ́ kan ni máa gbé sọ́kàn pàjọjà. Ibi tá a ti ja, ibẹ̀ ló mọ. Bá ti ṣe wèrè fún ẹ, ó ti tán nìyẹn. Àtúnṣọ nǹkan kan lórí ẹ̀ mọ́. Tó bá bá mi sọ ọmọdé wòwòwò jẹ́ àsọ nǹkan míì. Bọ́dẹ̀ ṣe ẹ̀kọ́ rí ni a máa manage ara wa ni. Wọn ò bí wa níbì kankan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tán ti bí gbogbo wa. Ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ló tọ́ wa dàgbà. Tẹ́ ẹ̀ bá lè manage ara yín, kí lẹ̀ ń bára yín ṣe fún? Bóyá bó ṣe kọ́ wọ, bóyá tó bá gbé pàánù síbì kan kan ní kò fílẹ̀ ńbẹ̀ kó fẹsẹ̀ gbá ọ̀, tó bá gbé pàánù síbì kan kó gbé kúrò. Ọkọ tìyàwó gan, ó máa ń take time kó tó lè jọ gbé papọ̀, torí wọn ò bí wọn níbì kan náà. But ọlá ìfẹ́ tí à ń pè ní love náà fi jọ ń gbé tó ń fi ráṣìṣe ara wọn. Kí ló wá dé tá a wá lè mú ọ̀rọ̀ love yẹn ká fi sórí ara wa, ká fi máa bára wa lò? Ó jẹ́ pé àfi tá a bá ba yí ara wa jẹ́ lẹ́yìn, tá a bá sọ̀rọ̀ ara wa láì dáa. Tí nǹkan bá ṣe mí, tí n bá pè ẹ́, tí n bá sọ ohun tó ń ṣe mí fún ẹ, mo fi relieve ara mi ni. Ìyẹn ò ní pé kó wá use ọ̀rọ̀ yẹn kó fi wá jẹ́ ọ̀rọ̀ ìbànújẹ́ nínú ayé mi, because tẹ̀dá bá ẹlòmíì tó bá gbé nǹkan sọ́kàn, ó máa ń fún ní headache. But tó bá rẹ́ni share ẹ̀ pẹ̀lú, ara ẹ̀ máa wálẹ̀. Ẹ̀ wá gba ọ̀rọ̀ yẹn, á share ẹ̀ pẹ̀lú yín, ẹ̀ advice at that time. At the end of the day, you will use that against her or he láti fi bully ẹ̀, which tí ò dáa. Kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. Ọlọ́run ò dá wa dọ́gba. Ọ̀rẹ́ òṣì ó kún gbogbo ibi kákàkiri, ó wà káàkiri everywhere. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀, àwọn ìkà, àwọn tẹ̀m̀bẹ̀lẹ̀kún, arójú ẹni bá ní ṣe, arẹ́rìn ẹni bá tẹni jẹ́. Kí ló dé tẹ̀ wà kákàkiri? Kí ló dé? Ṣé dandan ni kò báyọ̀ ṣọ̀rẹ́ ni? Kọ́ ọmọ ẹ sábẹ́. Ó dàbí ọ̀rẹ́ mi kan, ó wà l'Amẹ́ríkà. Àbúrò ẹ̀ ó dàgbà gan, wọ́n jọ dàgbà tóra wọn ni. Máa sọ fún ni, màá ní, "You don't need anybody in your life as a friend. You have your best friend with you, which is your sister. Ọ̀rẹ́ ẹ ni àbúrò ẹ. You should take her along anywhere tó bá ń lọ. Take her along, kẹjọ máa bára yín ṣe. That is the best way. But for you looking for someone else, you are fooling yourself." Mo ti máa ń ní irú ẹ̀ ní àbúrò tó ga tó mi lórí ìdúró bẹ́ẹ̀, tó jẹ̀jẹ̀ gbajúmọ̀ bíi tèmi. Wọn ò ní máa rìn mí láéláé. Èmi àti ẹ̀ lájọ máa rìn, lájọ máa rìn, lájọ máa ṣe. Mi ní cause láti sọ pé mo fẹ́ lọ bẹ́ẹ̀ anybody ṣeré. Bọ̀ kò ṣe má ní lára wa náà. Bóyá a fẹ́ ṣe nǹkan, gbogbo wa jọ wà ń bẹ̀, gbogbo wa jọ ṣe fàájì, gbogbo wa jọ ṣeré. Kó tó ń pè lọ́rẹ̀ẹ́ nìyẹn. Ẹ wá mú gbogbo yẹn, ẹ wá lò ó against èèyàn. Tẹ́nìyẹn bá ti bá yín jà, ẹ wá lo kíní yẹn against èèyàn, ẹ wá fi máa bá tiẹ̀ jẹ́ lẹ́yìn. Ṣódà bẹ́ẹ̀? Àwa wí tó ẹ̀yin oní Yorùbá ẹ náà, ọmọ Èkó ń gúgò, ọmọ Mùṣílẹ̀ ń kọ́ra lẹ́tọ̀ àgbẹ̀ bẹ́ẹ̀ àkíní níbo. Àwọn ò ń ṣe gbogbo orí burúkú yẹn, à ń ṣe gbogbo orí burúkú tẹ̀yìn ṣe tẹ̀ náà fi ń kọ́ wọn ní fíìmù náà, máa fa sìgá náà, máa fa gbogbo là. Ṣé abiyamọ wo ló máa ní kọ́ ọmọ ń jókòó kó máa wo orí burúkú tó ń ṣe nínú fíìmù Yorùbá yín yẹn náà? Ẹ wo bọ̀bọ̀ Múyìwá Adémọ́lá, ó ṣe eré kan gbà wọ́n ń pe orí yẹn ní orí orí yẹn. Tí ẹ bá wo fíìmù yẹn, ẹ mọ̀ wípé nǹkan tó jẹ́ fíìmù gidi lélẹ́yìí. Ìyá Rainbow, màmí Ìyá Rainbow, Babájídé Kòsọ́kọ́, ibo lẹ wà tí industry bàjẹ́ mọ́ yín lórí? Ẹ máa lọ jẹ́jọ́ o. Èyí wù mí mi kà, èyí wù mí. Ẹ̀yin ọmọ múkàrè, tẹ́ ẹ̀ bá tiẹ̀ múkàrè wò, èyí wù mí rè gbogbo yín. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ bá tàn, ẹ bá rọ̀bà. Bàbá yín mú ilé, wọ́n mú gbogbo ẹ̀, wọ́n ṣe dáadáa. Ẹ̀yin wá ń wò gbogbo nǹkan táwọn bàbá yín fọwọ́ kó jọ, àwọn ọmọ kan wọ́n dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ fojú ọwọ́ dànù fún yín. Èèyàn mélòó ló ń ta nu fíìmù tẹ́ ń ṣe mọ́? Èèyàn mélòó ló ń tà? Ẹ kọ́ wa ní ẹ̀kọ́ gidi kankan. Àwa wí tán, wọ́n hail Yomi Fábíyì. Yomi Fábíyì láti parí iṣẹ́ tó ṣe. Yomi Fábíyì ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Tí Yomi Fabiyi yóò bá bọ́ síta kó ro ẹjọ́, ayé ò ní mọ ohun tó ń ṣẹlẹ̀. Àwọn bàbá ọlọ́fà náà, gbogbo yìí bó ní gbogbo yín wà kẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣèbí wọn náà èèyàn máa kọ́ ń tún lé ṣe kó tó bọ́ síta ni. Tọ́ bá níyàn wèrè káràtà tó mọ̀ pé wèrè ni, ará ilé ẹ̀ ti mọ̀ pé wèrè ń ṣe tipẹ́tipẹ́. Ará ilé ẹ̀ ó ti mọ̀ pé wèrè ń ṣe tipẹ́tipẹ́ kó tó di pé ó já síta. Ntọ́ ti bòbòbòbò tán rí bò ní. Kátó wí kátó fọ̀, ó ti bọ́ tó ti kọ right up. Kátó kátó fọ̀, ẹ bọ́ ṣe ṣe fún bàbá Sùwé. Ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Ẹ máa fi sùúrù. Wọ́n ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Tírú bọ́rọ̀ ẹ ṣe jẹ́ yẹn, kò kọ́kọ́ bọ́ síta, kò rọra pé princess, ah, ìyá Rainbow, màámi, ibo lẹ wà? Bàbá Jídé, bàbá Bello, ibo lẹ wà? Nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀. Kò kọ́kọ́ pe gbogbo àwọn yẹn ná, kẹ́ ẹ yanjú ẹ̀ láàrin ara yín. Tẹ́ ẹ bá wá rí yanjú, lára àtà máa wá bá yín gbọ́, àwa táwa ń ta máa ṣẹ̀gbọ́rọ̀ yín bọ̀. Ká tó wí ká tó fọ̀, wá ti bọ́ ta. Wọ́n wá ń gbé kùdùsì fún ẹ, wẹ́rẹ́wẹ́ ló ń gbé kùdùsì fún ẹ. What the fuck are you? Iṣẹ́ kí ló ṣe? Wọ́n ló bẹ̀rẹ̀, ó máa parí ẹ̀, torí wọ́n lọ rọ́ bàbá Ìjẹ̀ṣà lọ́bi tó lọ yìí, ó dẹ̀ dandan kó mú padà. Èmi ò sọ pé bàbá Ìjẹ̀ṣà ṣe é, mi ìdẹ̀ ní kò ṣe é. N tó pamọ́ ojú Ọlọ́run ló tó. But gbogbo nǹkan lé ayé yìí, èèyàn gbọ́dọ̀ máa fi sùúrù ro ẹjọ́. Èèyàn dẹ̀ gbọ́dọ̀ máa fi sùúrù kọ́kọ́ kíbòsí. Àìfẹ̀sọ̀ kíbòsí ló kó bá bàbá Ìjẹ̀ṣà. Àwọn ìyá bàbá tán wá dìde ń sìn tọ́nà wọn bọ́ tàtí bàbá ọlọ́fà náà yẹn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Bàbá ọlọ́fà náà, I'm highly disappointed in you, sir. With due respect, ẹ ṣe eré. Ṣé gbà tẹ́yìn ṣe Yorùbá tẹ́ ń kọ́ wa ní fíìmù, ṣáwọn aládàradà yìí tó ń ṣe yìí, ó di ọjọ́ mélòó náà ti pè ẹ̀yin gan sí fíìmù tẹ́ ṣe? Ọjọ́ mélòó náà ọmọ yìí ti pè yín sí fíìmù? Àwọn gúgò gọ́bẹ̀ tẹ́ ń ṣe, ọjọ́ mélòó lẹ bá wọn ṣe? Tó bá jẹ́ pé òtítọ́ ọ̀rọ̀ ni nǹkan tẹ́ ń sọ, as a father, as a grandfather, ẹ wá bọ́ síta, ẹ náà ń dóra yín, ẹ mọ̀ ń dóra yín ká, ẹ mọ̀ ń dó. Ah ah, bàbá, ẹ fọ ẹ̀fọ́ mọ́sà, ẹ sọ ẹ sọ dáadáa. Tó bá kẹ̀yìn nìkan kẹ́ túrò. Nonsense talk òun lẹ sọ yẹn. Àgbàlagbà kì í ṣe báyìí dé, àgbàlagbà kì í sọ ń tọ́ ẹ sọ yẹn síta. Àwa wí tán, ẹ wá ń ṣe damage control, ẹ wá ní ẹ má bínú, ẹ àṣà wọn ṣaṣẹ́wó ẹ mọ gravity nǹkan tẹ́sán, ẹ mọ túmọ̀ nǹkan tẹ́sán yẹn tẹ́lẹ̀ ni. Ṣé ẹ mọ̀ ni? Àwọn ọ̀rẹ́ òṣì, àwọn ọ̀rẹ́ ọ̀dàlẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.